Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with R with your chief Arewa. Olófòfó àdúgbò yín náà rèé o. Kéré o. Chief Arewa olófòfó yín, òun ló ń kí yín o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Welcome to SMC with Arewa once again. Don't forget to hit that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel. Méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Thank you once again, guys. Let's get into it. My name is Kuku Arewa, as you all know. Don't forget for your advert, your support, or your donation, or for any discussion whatsoever. My con ó yẹ ká ti change irun yẹn, SMC fans, kí ló dé? Ṣé ẹ̀rí baby girl yẹn ni? Ó yẹ ká ti change irun yìí o. Thank you once again, guys. Let's get into it. We've kuku lost our bell and we've not bought another. Ó yẹ ká máa lu gbàgán gbàgán gbàgán. Kéré o. Okó MC Olúọmọ tútù dá nǹkan lẹ̀ o. Before we jump into that one, about my yesterday podcast when I said the ex Olori Naomi is Bami's baby mama. I guess some of you don't even understand, or some of you were probably reading meaning to it or taking it out of context in what I didn't mean it to be. Even though I don't care, at the same time, for clarity's sake, let me tell you one thing. When you say someone is a baby mama or a baby father, at some point, there must have been a relationship between both of you, probably boyfriend and girlfriend, before you people got yourself pregnant and have a child. And that relationship is no more, hence you becoming a baby mother, a baby mama, or a baby father, because you just have a child between you two. You guys are no more boyfriend and girlfriend since you guys broke up, but you have a child. Ordinarily, you just be called an ex-girlfriend or an ex-boyfriend. But since both of you have a child between each other, you become a baby mother because both of you are not together, either married, either having any intimate relationship at that point in time. Since there's no intimate relationship at that point in time, it is just a child between you guys. You are a baby mama or the guy is a baby father. If you have a relationship between you guys, probably dating or in a relationship, and you have a child together, you will not be referred to as baby mother, a baby mama, or a baby father. You will be referred to as probably your girlfriend or your boyfriend. That's what you be referred to, even though you have a child between you guys and you guys are not married. So baby mama or baby father has nothing to do with being married, being divorced, being separated, or being in a relationship. It's totally different. It is being used interchangeably. So when I referred her to as a baby mama, presently at the moment, she's not married to Kabiyesi. They don't have any intimate relationship at the moment. They just have a child. They were previously married and they are divorced. They were previously married and they are divorced. So they have no relationship whatsoever. They have no intimate relationship whatsoever between them at the moment. Only a child that they have between each other. And she becoming a baby mama. If they didn't have a child, she would just have been referred to as an ex-wife. But because wípé ó ti bí ọmọ fún un, ìdí tí mo fi refer sí as a baby mama nìyẹn. Ká ní wípé kò bímọ ni, ex-wife lásán ni ló máa pè é. But nítorí pé ó ti bí ọmọ wọn, òun àti ẹni tó dẹ̀ bímọ fún wọn ò ní relationship intimate. So far you don't have any intimate relationship with that person at the moment. You just have a child, you are a baby mama. Either you were married, or you are divorced, or you are this, or you are that. Before you have a child for someone on a very good day, you will have a relationship with that person. Probably you will date that person. You will have a you guys will have a relationship at some point before a child will come into the picture. So they were previously married, they are divorced, but they have a child. So, and she's not just an ex-wife, she's his baby mama because they have a child between them. It is being used interchangeably. Baby mama is a slang or a term being used for a woman that have a child for a man that she's not married to. So presently, she's not married to the man. She's not presently married. She's not his wife. They were married before. They are divorced. That marriage has been dissolved. So they are not married at the moment, nor do they have any intimate relationship. So, and she a baby mama. Kò kí ń ṣe èébú. It is not an abuse. It is just a slang. It is not an abuse. I don't know why you Naomi fan can you people can dish trolling in bullying Kabiyesi and his all other Oloris. But when they do the same for your own Naomi, you all will just want to go. Ẹ kàn máa fẹ́ jump sí kànga, ẹ kàn máa fẹ́ kó sí kànga, ẹ máa fẹ́ hug transformer. And even though I'm not even saying anything to abuse her or anything like that, she is a baby mama now. That's what she is. She's a baby mama. She will be referred to as a baby mama. Ó ti fọ́kọ rí, kò fọ́kọ, kò sí nílé ọkọ. Ó dẹ̀ ti bímọ. So she's a baby mama of someone. It is not a big deal. There are a lot of baby mamas outside. So kí báwo ni tòun ṣe yàtọ̀? Kí lóun special? Kí ló special lára títí ẹ̀? She's a baby mama. So kò ní meaning. Àwọn tó bímọ fún Davido tí kò fẹ́, there is baby mama. And so on and so forth like that. So it's not a big deal. Tó bá ti fẹ́ ọkùnrin tó dẹ̀ bímọ, ó ti di baby mama nìyẹn. Ìyẹn ò ń ṣe big deal rárá rárá. Bẹ́ẹ̀ bí ó ṣe wá jẹ́ dick fún yín yẹn kò yé mi. Ẹní nǹkan ò da, kò sẹ́ránù ẹ jù nù yẹ́ tí ẹ fẹ́ gbé ojú yóò fẹ́ kúrò ńbẹ̀. Ẹ sì fẹ́ máa jàǹfààní ibẹ̀ yẹn. Anyway, I don't want to talk. Ẹ̀yin lè má jẹ́ kéèyàn fẹ́ máa sọ̀rọ̀ sí Naomi ọ̀hún. Mi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí rárá rárá. Mi ò dẹ̀ tí sọ kankan gan sí. Ìyá Naomi, mò ń bọ̀, mo ò tí ì dé lórí ọ̀rọ̀ títí yín o. Máa fún yín lésì yín lójú pẹrẹ. Bẹ́ẹ̀ ni, máa analyse comment yín, mi ò mò ń bọ̀, mi ò tí ì dé. Honestly, mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ mọ̀ pé mi ò kì í rush, díẹ̀díẹ̀ mo máa mú wá ni. Eléyìí tí mo ra ṣe lánàá yẹn, wọ́n máa àwọn bloggers, àwọn fans ẹ̀, wọ́n máa sunkún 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 lé lórí dáadáa. Màá tún jọ ẹyọ kan fún oyè yẹn, mọ̀ pé ẹ mọ̀ pé ó yẹ kẹ́ máa rẹwà yín tí má ti jọ ẹyọ kan báyìí, wọ́n máa sunkún lé lórí for weeks to come ni. Mo ti fún wọn níṣẹ́ ṣe. Wọ́n á jókòó lé lórí, wọ́n á rojọ́ lé lórí, wọ́n á sunkún dáadáa sínú báàfù dáadáa. Màá tún jù kan fún wọn, wọ́n á tún sunkún lé lórí dáadáa. Ó yé yín. And meanwhile, bàbá tèmi kúkú ṣe kí ni? Bàbá kàn ń gorí ọlá lórí ọlá ni. Big, big, bàbá is just doing big, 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 big things. Him and his olórí are just doing big, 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 big things. Abẹ́ẹ̀rí ni. Bàbá is just, ẹ̀rí bí bàbá mi ṣe rí ni. Ìfọkànbalẹ̀ lágbára gan-an. Ìfọkànbalẹ̀, ah, ó lágbára. Téèyàn bá fẹ́ téèyàn, ah, bàbá mi kàn ń fẹ́ lá ni. Bàbá mi ń fẹ́ lá kiri ni. Ògo bàbá mi kàn bọ́ sínú ògo, bọ́ sínú ògo, bọ́ sínú ògo, bọ́ sínú ògo, bọ́ sínú ògo. Àwọn àtàwọn olórí wọn. Oríire kàn já, oríire kàn já lóríire fún wọn ni. Nínú palace wa. Ah, peace tó wà ní palace wa. Honestly. Àwọn tí àwọn tó bá ti lọ náà ti lọ, àwa ti gbàgbé ìyẹn o. Omi tuntun, ẹja tuntun ló wà ní palace títí wa ní ìsìn. Ìfọkànbalẹ̀ tó wà níbẹ̀ yẹn kò ń ṣe kékeré. Gbogbo àwọn olórí wa ló ń fún bá mi lọ fún ìfọkànbalẹ̀ burúkú burúkú. Tí àdẹ̀rí ẹbí wọn kankan tó ń ṣe kíni tó ń dọ̀tí orí adé, tó ń dọ̀tí orí ìtẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ẹbí, gbogbo ìyàwó bá mi, gbogbo àwọn olórí wa, gbogbo àwọn ẹbí wọn, ṣe àbí ẹgbọ́n kankan náà, gbogbo àwọn ẹbí olórí pé ẹbí ìyá kinní kan, àbábúrò kinní kan, àbábúrò olórí Mariam kan, àbábúrò olórí Tọ́pẹ́ kan, Ẹgbẹ́ ẹgbọ́n kan tó jọ bẹ́ẹ̀ láyéláyé. Mo rí yín náà o. Let's get into the main gist of today. Ẹ tún lọ sunkún lórí eléyìí tí mo tún sọ yìí.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà Legacy Africana Market lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
So guys, let's move on. Now, on the second amebo of today, even though it is an election day, let's quickly, it is a very quick one. I'm not going to take much of your time. We're going to do a lengthy one on this amebo later. But then, we all know Badira, ìyẹn Olori Badira, ìyẹn the queen of Alaafin before before. And then this actress, Yoruba actress, ìyẹn popular Olayinka is popularly called Ogo Mushin. I think she has a kid. She has a baby boy for Ibrahim Chatta, another Yoruba actor. But she married one Yankee guy like that. The marriage is not even up to, I think it's just a year plus, or it's not up to 2 years. And they say the marriage has packed up now. Yes, we all know that Ogo Mushin was sleeping, was part of the girls that MC Oluomo was sleeping with. Then, we all know that one. And we all know Eyi, our before before in-law that she and MC was shopping each other. Before, we don't know what happened, but they've broken up. We all know our Eyi. Even though that relationship that they broke up really pain. Remember that the late Olubadan of Ibadan wanted to give Eyi a chieftaincy title, all because she was dating MC Oluomo. Ah, the matter pain me, sha. Ah, because we have been thinking of the aṣọ ẹbí that we will take. Ah, anyway, that's gone, sha. That's gone. Abi, that's gone. Now, back to this amebo. Now, we now listen to this voice note, first of all.
Ó ti dá mi láre. Ìgbà tẹ́gbà tó ní ọmọ ìjà kò ń ṣe ìgbà kékeré. Bẹ́ẹ̀, I'm opening up to you this morning. I was meant to get married to Oluomo. Forget about any fucking thing anybody ò bá sọ. Nígbà tó Oluomo, we had so many things together. Despite that, I have never posted or flaunted it before in my life. So ìgbà tí so many àwọn nǹkan kan ṣẹlẹ̀, nǹkan tó lọ mọ́ promise mi kọ́ ni gbogbo àwọn shit ọ̀gbọ́n èyí ọ̀rọ̀ kìnnìkan kìnnìkan tó ń ṣẹlẹ̀ náà. No, that was not our agreement. So ó mú àwọn èèyàn tí bá jà lórí pé mo dé ìṣẹ̀ mi. Gbogbo ṣíṣì everything wá ń ṣẹlẹ̀ sí everything and you still expect Mariam mo ní integrity, which you know. Pàtí mò ń fẹ́ yàrá máa wọ́n mọ̀ pé one and only ni bó ṣe níyàwó lẹ́kọ̀ọ́. That is my kind of person. If I'm dating you, I will date you with everything. Ó ti dá mi láre. Ìgbà tẹ́gbà tó ní ọmọ ìjà kò ń ṣe ìgbà kékeré. Bẹ́ẹ̀, I'm opening up to you this morning. I was meant to get married to Oluomo. Forget about any fucking thing anybody ò bá sọ. Nígbà tó Oluomo, we had so many things together. Despite that, I have never posted or flaunted it before in my life.
So many àwọn nǹkan kan ṣẹlẹ̀. Nǹkan tó lọ mọ́ promise mi kọ́ ni gbogbo àwọn shit ọ̀gbọ́n èyí ọ̀rọ̀ kìnnìkan kìnnìkan tó ṣẹlẹ̀ náà.
Eh?
No, that was not our agreement.
What was your agreement?
So ó mú àwọn èèyàn tí mo bá gbà lórí pé mo dé ìṣẹ̀ mi.
Ó bá àwọn èèyàn jà.
Gbogbo shit, everything wá ń ṣẹlẹ̀ sí everything, and you still expose Mariam. Mo ní integrity which you know.
O ní integrity, òun fẹ́ ọkọ ọlọ́kan. This girl, the voice note of your that you listen to is that of Ogo Mushin, ìyẹn Ọláyínká Ogo Mushin. That is the voice note of I mean, that is her voice. I think she's talking to a Mariam. Imagine sending a voice note or making a call to a Mariam and she's recording you and your conversation end up on social media. Ẹ̀yin tẹ́ ń ṣe bestie bestie, èmi ò mọ̀, èmi ò kú ní bestie. My man is my own bestie. My man is my amebo partner. Anyway, imagine what Ogo Mushin was saying in that conversation. She said she's meant to get married to Oluomo. And she's at the same time saying she has integrity. You are dating a married man and you claim to have integrity. What integrity is that one? And you say what Oluomo promised you about that Eyi or no Eyi matter. I think it was part of the reason why she and Eyi broke, I mean, he and Oluomo broke up when Oluomo was dating Eyi. I think they had a very big fight. Then she went to go and marry one Yankee young boy like that. And suddenly the marriage has packed up now. The marriage is not even up to 2 years. And she has 3 kids. One for one Yoruba actor in Ibrahim Chatta and 2 for other 2 guys like that. Now, what is now bringing... I think she's back to be sleeping with Oluomo now. Maybe that is why the new husband, maybe that's why they have Kwanta. But they said though the girl is a married woman, when she married that Yankee guy, she's still always sleeping with a married men up and down. She even claimed in this voice note that shebi that person Mariam knows when she was dating one guy like that. Even though that one is a married man, it is one and only that that is the kind of person she is. You are dating a married man and it's your one and only. And you claim to have integrity. Where is the integrity in all that? Same this guy, when she was married to this guy, she was always sleeping with Dele Viji, Ogomushi Dele Viji Mick. Tó dẹ̀ wá nílé ọkọ, ìyàwó ilé alágbèrè. Mo máa hate nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ìyàwó ilé kó máa ṣàgbèrè kiri. Mo nǹkan tí mo dislike jù láyé mi nìyẹn. Badira is also in the equation. It's a very messy situation. And we all know that when it comes to Agbero, Badira is always involved. She's always involved. Out of all those small, small girls that Alaafin of Oyo married, it is this Badira that I know that slept with all these Agbero pass. Ah, Badira ndo fóònù oko. Ah, Badira lè máa dó ọ̀rẹ́ méjì papọ̀ kẹ́yìn méjèèjì dẹ̀ máa mọ̀. Ah, ó ṣàpù nínú ká máa dó oko báyìí. Ọmọ Badira yìí, ó ń dó fóònù nínú oko. Kò sí oko kan tí Badira ò lè dó. Òun ló ṣe rọra kúrúgbà tó wà ní palace náà, ó ń dó lójú méjèèjì ni. And do not forget, MC also shop Badira o. Badira tún dó MC. Èèó, Badira, àwọn eléyìí. And this same Badira, do not forget, Kudeleti is also his national union. Kudeleti wife came out to warn Badira then that Badira should leave her husband alone. Kudeleti is also a national, no, a national union. Remember pé ìyàwó Kudeleti wife came out to warn Badira to leave her husband. And it's not only Badira that that one even slept with. That one also slept with. Badira fought the ex Olori Dami, that small girl, that small 25 years old girl that Baba Alaafin married. You all remember the one that ran from the palace that said Baba Alaafin wanted to marry her friend that came to stay with her in the palace. So because she said no, Baba chased her out. Ṣé ẹ rántí girl yẹn, ọmọ kékeré kan tó pupa báyìí? Remember that Badira, there's a voice note, we've done that show a long time ago, where Badira was warning that one, where that one got pregnant. Abi Badira got pregnant for Kudeleti and went to go and abort it.
Where Badira was warning that one to stay away from Kudeleti, that what is between her and Kudeleti. Imagine, Kudeleti is a married man o. Kudeleti wife came out to warn Badira to leave her husband. Badira is also fighting Dami, Queen Dami, that ran away from the palace the same way she ran away from the palace to leave Kudeleti. At the same time, Badira is still shopping MC Oluomo, still shopping Kudeleti. Ah, the gist is not complete. It's a very messy gist. Very, very messy gist. Àwọn actresses yìí, in fact, ah, ó lágbára o. Ogo Mushin said MC is supposed to marry, she's supposed to marry MC Oluomo. But since you have divorced, since your marriage of is not even up to 2 years, have packed up now due to infidelity, that you are married and you are still shopping dick up and down. Maybe you now go back to MC Oluomo since MC and Eyi are not even together again. MC, ó yẹ ká, we are supposed to investigate, ó yẹ ká, we are supposed to study MC's banana. Jokes apart, we are supposed to study MC's banana. Ó dàbẹ́ ni ṣáwọn ọkùnrin máa ń lo àdódùn, torí obìnrin mímú tán máa ń lo àdódùn. Ṣọ́kùnrin máa ń lo àdódùn, àbí ó sín okó dẹ̀ ni? Àbí ṣókó ṣé MC lóko náà tó tó yẹn ni? Àbí ó mọ tuntun sí yìí náà, ṣó mọ̀ òbòdó tó yẹn ni? Because the way they are always fighting on MC Oluomo, yìí ó máa he reach to study MC Oluomo's banana. We are supposed to investigate his banana. We are supposed to investigate his banana because is he only the one? Oh, ṣé MC nìkan ni? When it comes to pé wọ́n ń dó okó àrò okó àtòbọ̀ MC, orúkọ MC ṣàmájáde ṣáá ni, láì dẹ̀ fi ń ṣàfiṣe, orúkọ ẹ̀ máa wà nínú ẹ̀ ṣáá ni. Ṣàṣà nínú gbogbo Yorùbá actress yẹn tí MC ò tí ì jẹ, tí ò tí mú kálọ́ sẹ́nu. Ah, ó yẹ ká wádìí okó MC. Ìzíra kó máa lu àbúyọ ń lu àdódùn, mi mọ̀ bọ́kùnrin máa ń lu àdódùn, àbí kó sí ṣó sí okó ni, àbí ṣókó ẹ̀ náà ló tóbi tó yẹn náà ni, àbóbò dẹ̀ ló mọ̀ ọdọ́ ni. Ó yẹ ká béèrè. Ah ah, ó yẹ ká béèrè. And he has three wives yo, àbí four wives? I think he has three wives with numerous concubines and numerous baby mamas. Ó yẹ ká study MC Olúọmọ báyẹn. Ẹ̀yin tẹ́ bá ló kó MC, ẹ̀jọ̀ ẹ bá wa gbé bọ́ta, ẹ jẹ́ ká wo bó ṣe rí. Ẹ jẹ́ wo bó ṣe rí, bíkọ́ bí ìwé ìtàn ṣe ń jà lórí MC ó lágbára. Apart pé owó, pé bóyá torí owó wà lọ́wọ́, apart owó, ó dàbẹ́ ni wípé nǹkan kan wà ní oko ẹ̀ torí eléyìí ò ẹ̀.
Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, Kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.